Kí ẹ̀yin èèyàn wa ní ọkùnrin àti lóbìnrin, lọ́mọ kékeré àti ní àgbàlagbà, láti iléeṣẹ́ Dr. Olúọmọ Kotonu Spiritual, òun la tún ti mú àwọn oríṣiríṣi àwọn nǹkan wá fún yín. Àwọn nǹkan tó lè ṣe àwọn èèyàn wa ní àǹfààní, òun la mú wá fún yín. Eléyìí tí ẹ̀ ń wò yìí, ọṣẹ ìfẹ́ràn la pè é. Ọṣẹ ìfẹ́ràn yìí wà fún èèyàn tí ó bá jẹ́ pé ó nídìí láti tí pé àwọn èèyàn máa fẹ́ràn òun, tàbí tó fẹ́ gbowó lọ́wọ́ ẹnìkan, tàbí tó ń wá àánú látọ̀dọ̀ ẹnìkan. Ẹni yìí nídìí láti lọ lu ọṣẹ yìí láàárọ̀ ló máa fọṣẹ yìí wẹ̀. Tó bá ń ṣe nǹkan oṣù, ò ní lò ó. So tó bá ti ṣe menstruation, ò ní wàá wẹ̀ láàárọ̀ sí ni. O lè lo cream tó bá wù ẹ́ kó o fi para, ṣùgbọ́n tó bá wẹ̀ ọṣẹ, wàá rí àánú gbà. Ìfẹ́ ni àwọn èèyàn máa ń fẹ́ràn ẹ. Love òun la pè é, attraction soap, love attraction soap. Attraction lélẹ́yìí wà fún, òun ni ọṣẹ ìfẹ́ràn lélẹ́yìí. Bákan náà la ní ọṣẹ ìtajà lóríṣiríṣi. Ẹni tí ọjà rẹ̀ ò bá tà tàbí tó ń lọ sí ṣọ́ọ̀bù tí ò tí ì rí owó pa, yóò mọ̀ wẹ ọṣẹ yìí lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ ní àárọ̀. Fasting selling soap la pè é. Fasting selling soap òun la pè é lè so ti yẹ yín sìn. So ẹnikẹ́ni tí ó bá nífẹ̀ẹ́ sí i, kó béèrè. Bẹ́ẹ̀ náà la sì ní ní oríṣiríṣi irú àwọn eléyìí nísìn. Ọṣẹ ẹ̀yọ́nú ni, ẹ̀yọ́nú àwọn àgbàlagbà, ẹ̀yọ́nú ọmọdé òun lélẹ́yìí. Eléyìí ó wà fún ọṣẹ asínà. Bí a tíyàn bá ọ̀nà bá dí mọ̀yàn, bóyá tó ń wáṣẹ́ tó ríṣẹ́ tí gbogbo ẹ̀ dàbí nǹkan, ọṣẹ asínà ni eléyìí, òun lélẹ́yìí. Ọṣẹ asínà òun la ṣe eléyìí. Ọṣẹ arọ́bìdànù, bóyá ẹni tí aburú, kí aburú má bàa bá èèyàn, ẹ máa wẹ ọṣẹ yìí. Òní ọmọ kékeré lè wẹ̀, àgbàlagbà ti wẹ̀. Bá a ṣe ní ní oríṣiríṣi àwọn ọṣẹ tẹ́ bá ń fẹ́, ẹ̀yọ́nú wà, arọ́bí wà, ọ̀fẹ́ ọṣẹ ìfẹ́ràn wà. Bẹ́ẹ̀ náà sì ni a tún ní àwọn perfume lóríṣiríṣi. Perfume eléyìí ni a pè ní back to sender. Ẹ ti rí, back to sender òun la pè eléyìí. Eléyìí la pè ní back to sender, arọ́ ibi padà sórí oníbi. Eléyìí tẹ́ bá fẹ́ lò, ẹ mọ̀ fi sọ́wọ́, ẹ dẹ̀ mọ̀ bu díẹ̀ sínú omi. Gbogbo ẹni tó bá ń ro aburú rò wá, aburú yẹn mọ̀ padà sọ́dọ̀ onítọ̀hún. Bẹ́ẹ̀ náà la ní ẹ̀yọ́nú àwọn àgbà, òun lélẹ́yìí, ẹ̀yọ́nú lélẹ́yìí. Àárọ̀ tó bá ti wẹ̀ tán, tó múra abiṣẹ́ àbọ̀ ọ́fíìsì ẹ, wàá fi díẹ̀ sọ́wọ́, wàá fi pa ọwọ́. Òun ní perfume tẹ́ ń wé, òun ní ṣé ti rí báyìí, òun lélẹ́yìí. So nọ́mbà wa náà ló hàn lójú screen tẹ́ ń wò yìí, so that WhatsApp number wa pẹ̀lú nọ́mbà wa lélẹ̀. So àwọn ẹ̀yọ́nú àwọn àgbà òun ní perfume eléyìí. Bákan náà la ní ìtúwọ́, òun ní ìtúwọ́ àwọn àgbà, òun lélẹ̀. Tẹ́ bá ń fẹ́ ìtúwọ́ àwọn àgbà, gbogbo àwọn ayé lára èèyàn, bóyá ẹni tó ń làlákàlà àbí tó ń sùn tí ò sùn dọ́kàn tí ó mọ̀ ta gìrì, òun lélẹ̀. Bákan náà la ní ọṣẹ ìfẹ́ràn, òun ní eléyìí wà fún ìfẹ́ràn gbogbo ayé, tọkùnrin tóbìnrin ní ọmọ nífẹ̀ẹ́ èèyàn. Ìwọ tó yẹ pé ò kì í rí èèyàn gidi fún ẹ lówó, ìwọ tó yẹ pé àwọn èèyàn ń fún ẹ lówó gidi, ìwọ tó yẹ pé o ní man friend àbó lọ́kọ tó yẹ pé tọ́rọ́kọ́bọ̀ owó oúnjẹ ni wọ́n ń fún ẹ, wọ́n yìí fún ẹ lówó gidi, ìfẹ́ràn yìí ló mọ̀ lò. Ó mọ̀ bu díẹ̀ sínú omi, wàá dẹ̀ mọ̀ fi wẹ̀ láàárọ̀, ó dẹ̀ mọ̀ fi sí ọwọ́. Ó ṣiṣẹ́ gidi gan. A ní ní oríṣiríṣi eléyìí tí ẹ bá ń fẹ́ ń bẹ̀, oríṣiríṣi ni a ní. Kẹ́ ẹ béèrè fún nǹkan tí ẹ bá ń fẹ́. Lẹ́yìn náà, ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀. Ṣe rí eléyìí, ìlẹ̀kẹ̀ ló wà ń bẹ̀. Ìlẹ̀kẹ̀ tó wà ń bí eléyìí, ìlẹ̀kẹ̀ yìí tí ẹ bá fẹ́ lò ó wà fún òní. Orúkọ tá a kọ sí ni pé profession bead. Ṣe rí profession bead yìí, kò sí nǹkan tá a lè lò fún. Ó wà fún ìwọ tó jẹ́ pé tó bá ní man friend, tó jẹ́ pé man friend yìí wọn ní, tí ó jẹ́ pé o ò tí lọ́kọ, tàbí tó bá ní man friend, kán má bàa lo nǹkan lára rẹ, nítorí oríṣiríṣi èèyàn ló wà. Ẹ wo ìlẹ̀kẹ̀ yìí, ó ní profession ló wà fún. Ẹ jù sínú báàgì yín tẹ́ ń lò, tàbí kẹ́ ẹ mú ńlá kíní, kẹ́ ẹ fi sínú báàgì, tàbí kẹ́ ẹ fi sínú àpò. Bó ṣe wà yìí, even téèyàn bá fẹ́ bímọ, tọmọ bá tí ọmọ ò bá tí wáyé, tẹ́ bá lọ́mọ dẹ́bù síyàn nínú, ẹ jù sínú omi, kẹ́ wá mú omi yẹn, kẹ́ ní káláboyún yẹn mú, kẹ́ dẹ̀ fi pa níkùn wálẹ̀. Láṣẹ Ọlọ́run ni o, yóò bímọ láyọ̀ àtàláfíà. Ìlẹ̀kẹ̀ ya kó wá láti ìlú Senegal ni. Prevention ló wà fún. Ìwọ tó yẹ pé bóyá ẹlòmíín wà tó yẹ pé ó ní man friend, pé man friend yẹn kó má bàa lò ó, irú ẹni náà bá ní ìlẹ̀kẹ̀ yìí nínú báàgì, ó kó ẹni yẹn ò ní le.
Tó bá ìjọbìnrin náà ló bá jálá burú sí èèyàn, èèyàn ò ní lè rí bá ní àṣepọ̀. Kò dẹ̀ ń jẹ́ kéèyàn kó àrùn lára ọkùnrin. Tẹ́ bá ti láṣepọ̀ tán, jù sínú omi kó o dẹ̀ fi wẹ̀, tàbí kó o jù sínú omi láàárọ̀ tó bẹ́ẹ̀ o lálàkàlà kan kò yé ẹ àbí nǹkan kan ń ṣe ẹ́, jù sínú omi kó o fún mi yẹn kó o mú, kó o fáwọn ọmọ ẹ mu, kó o fúnra rẹ mu. Kò sẹ́ni tí ò lè lò ó. Ó wà fún gbogbo family. Tẹ́ bá ń travel, ẹ jù sápò. Ìṣọ́ Ọlọ́run ni o. Lágbára Ọlọ́run Ọba, Ọlọ́run á fi sọ ẹ̀sọ́ yín. Ààbò lélẹ́yìí wà fún ìlẹ̀kẹ̀ tẹ́ ń wò. Ó ṣiṣẹ́ gidi gan fún ààbò ní ọ́fíìsì ni o, nílé ni o, téèyàn fi ń jókòó lé nǹkan mọ́lẹ̀ tàbí pé ọfà ìfi ń wọ ara èèyàn òní tó bá wà lára ẹ̀, bí wọ́n bá ta ọfà kò ní wọ ara ẹ̀, wàá máa tọ́jú.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.